Ǹdèdè ntsẹ́ ní ògùn ẹ̀tsẹ́ bẹ́ẹ̀ tí okòrí ntsẹ́ kan tse bí ọ̀gẹ̀ náà yìí ìrà mọ́tò ogún nkọ́lé ńpa ọwọ́ mi ni òtsìá ni kò tsi agbára ẹ̀ ló tó bẹ́ẹ̀. Má kàwé nkàwé ńlọ lóyìnbó nkọ́lé nbímọ lọ búùbù kò tsi agbára ẹ̀ nídìí ké olòmíràn wà ní ọ̀gbìn ọkọ̀ kà náà kò tí kò kà mọ́ ọ̀kà ni kò yé wọn. Olòmíràn wà náà kà á bẹ́ẹ̀ ọ̀kà ẹ̀ lọ́sẹ̀ yé wọn bó yé ẹ, àmọ́ wọn kò tó ẹ lóní èyí bẹ́ẹ̀ tí ọ̀wá ń pè ọ̀wá ẹ̀ ń dé àánú yóò yí gba ẹ̀ àánú náà gbẹ́ ẹ dé ń pè ọ̀wá ẹ̀ ọmọ àwọn ẹni èèyàn gbọ̀n kọjá àwòrán yìí fẹ́ ọ máa ń fún ẹni èèyàn ṣe náà kọ̀ máa ṣe. Ọlọ́run gbẹ́ sí nípò yẹ nídìí òfu òun ẹni èèyàn ló fún dúpẹ́ ni. Nígbà mi bẹ́ẹ̀ tí ayé ń kẹ́ ẹ lóní èyí náà kẹ́ ẹ lọ́tún lọ́sì ọmọ nípò yọ̀ wá ẹ ni. Ayé kò fẹ́ nẹ fún re ewu nẹ nígbà nẹ bẹ́ẹ̀ tí ọkọ̀ gba ní Bíbélì tàbí Kùránì ló ṣe oògùn bẹ́ẹ̀ tí ọkọ̀ ní agbára kò lókè wo níbi ké ayé yìí wọn kò ṣe fọ̀gẹ́ wọn fún alágbára ọ̀nà ṣe fún masukula pé mọ̀lẹ́kọ̀ mi títí bá mi pàdé wájú ẹni mọ́ ire o.